Lọ́ba tí ń bẹ ká tó máa bẹ, ó sì ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ kí ó sọ pẹ̀lúpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àtàwọn ará ilé rẹ̀ àti mùsùlùmí títí dọjọ́ ìyàmọ̀. Èyí tí a fi sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa ajẹgúrújẹrá, ajẹgúrújẹrá, ká máa gbowó lẹ́yìn, èyí táwọn èèyàn ń pè ní ẹ̀gúnjẹ, ìlèbó ń pè ní corruption. Eléyìí ó ti kárí gbogbo Nàìjíríà nísìn, àtàgbà àtọmọdé àtolórí àtẹntí ìtẹ́ sólórí, kódà nínú àwọn àfáà náà ẹni bá nù wọn. Ó wá ti kárí, ó wá ti di jàmbá tó kárí gbogbo ayé ní Nàìjíríà ń bí. Ṣe wá rí ẹni tí ń bá ń jẹjẹ kújẹ, tí ń jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, yóò forí fa láti bí ní ayé ń bí kó tó lọ, yóò forí fa bí ẹnu rẹ̀ là ń forí fa ní ọkàn ò balẹ̀. Bí ká gbọ́mọ ọmọ náà ń gbé tẹ́lẹ̀, èèyàn náà ń gbé ní èèyàn, kódà àwọn ń gbé general ìyẹn ń gbé, kò sẹ́ni tí ò lè gbé, wọ́n lè gbé mi, wọ́n lè gbé ọ, tí ò sí tí ó ṣẹlẹ̀. Ọkàn wa balẹ̀ torí ìjẹkújẹ, torí ń tá ń jẹ tá jẹ tí ó tán ìlà fi wọnú fìtínà yìí. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ti pe àkíyèsí wa pé ní ẹ má máa jẹjẹkújẹ, ẹ má jẹ tí ò tọ́ sí, wala ta'kulu amwalakum bainakum bil batil, ẹ má jẹ, ẹ má jẹ. Ó tún pe àwọn tí a ní ìmánì olódodo, èyí nínú Bákàrà, eléyìí nínú Suratul Nisa, wala ta'kulu amwalakum bainakum bil batil, èyí àkọ́kọ́. Wala ta'kulu amwalakum bainakum la an taradin minkum, àyàfi pẹ̀lú yọ̀ǹda kátàkárà kọjẹ́rẹ̀. Eléyìí ó wá di pé ló ti pọ̀ jù dépò pé ní ń pa àwọn èèyàn la. Nígbàtà bá kó kalẹ̀ ẹlẹ́ pẹ̀lẹ́ ẹ̀kọ́ hospital, àwọn èèyàn kó jẹ, ẹ̀kọ́ kalẹ̀ ẹlẹ́ kára nǹkan ogun ogun káfíjà, àwọn èèyàn kó jẹ, àwọn èèyàn òsẹ̀ tó tó yẹ, àwọn èèyàn wá ń para wọn lọ, àwọn èèyàn wá ń kú lọ Nàìjíríà. Nínú Islam, tó bá pa ẹ̀mí kan dẹ́ni pé ní ọpa gbogbo ayé ni. Min ajli dhalika katabna ala bani Isra'il annahu man qatala nafsan bighayri nafsin faka'annama qatala an-nasa jami'an. Ẹwọ́n tí Nàìjíríà ń dáwò, táwọn èèyàn ń kú táǹsì wọ̀. Torí náà kí mùsùlùmí ó ṣe pẹ̀lẹ́, kó ṣọ́ra rẹ̀, torí tó bá kó òjọba, tó bá dá kìyàmà, gbogbo àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sówó lọ́sàn wọn, ọ̀sán tó jẹ. Tó bá jẹ́ mínísítà, tó bá kó Nàìjíríà, gbogbo ọmọ Nàìjíríà pátá lọ́sàn owó fọlọ́jọ́ ìjìnlẹ̀ kìyàmà. Tó bá jẹ́ gómìnà, tó bá kó wọn, kódà tó bá jẹ́ àfà, tó bá kó ọ̀sán owó lọ́jọ́ ìjìnlẹ̀ kìyàmà. Kìí sọ̀rọ̀ mùsùlùmí, ọ̀rọ̀ ẹni tó bá ti ṣe jàmbá wọn, ọ̀sán wọn lẹ́san. Ọlọ́run ọba dọ́gba dọ́gba ni, ọba déédé, ọba dọ́gba dọ́gba, Rabbul Adl lórí ká máa ṣe dọ́gba dọ́gba láàrin wa, ká má yẹra wa jẹ. Ìpè wá ń sọ kalẹ̀, Ọlọ́run wá sọ ìpè kalẹ̀, la'ana Allahu rashi, Ọlọ́run ṣépè láwọn tí wọ́n bá ń jẹjẹ kújẹ. Ìpè mélòó ní sọ kalẹ̀ ní Nàìjíríà lónìí? Òjíṣẹ́ ńlá Muhammad ṣépè, ìpè ló mú wa ní ìsìn, tọ́kàn ò balẹ̀, kílò ò balẹ̀, àwọn ọmọ Ọ̀yọ́ ń bẹ́ẹ̀ dòní. Kí ló dé bá a ṣe lágbàá tó? Eléyìí ń ṣẹlẹ̀ sí àtorí pé ní àlóòótọ́ à ń jẹ́ tọ́ ẹlẹ́tọ́ tí ò yẹ ká jẹ. Àgbà náà ń dánwò, kékeré náà, gbogbo ẹni tó bá tírí, àyàfẹ́ tó bá ní ìmánì. Kí ni wọ́n ń fà á? Inú tí ń fà á pé ní mọ́tọ́mọ́tọ́ ò fẹ́ dolówó gbajúmọ̀, ìmánì tilẹ̀.
Ó ti gbàgbé pé ní lọ́dọ̀ gbẹ̀ndà kìyàmà, gbogbo ẹni tó bá yàn jẹ ọ̀sán, gbogbo ẹni tó bá sábọ̀sí fún, man ghashana, àbòsí, falaysa minna, kò sínú wa. Gbogbo rẹ̀ ní ṣẹlẹ̀. Ẹjá ṣọ́ra o, ẹjá ṣọ́ra pípọ̀, ẹjá ṣọ́ra, ẹjá tún àwa ṣe. Ọ̀rọ̀ wa kìí sọ̀rọ̀ àdúà nìkan, ọ̀rọ̀ wa kìí sọ̀rọ̀ àdúà nìkan. Ẹjá tún àwọn ìṣesí tá ń ṣe tí ó dáa, tí ó bójúmu, ẹjá tún ṣe. Tá a bá tún ṣe, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga yóò gbàdúrà wa. Nítorí náà ńkọ́, inú tí ń fa gbẹ́mi tó omi ò tó, inú tí ń fa ìgbọ́ra ẹni yé, inú tí ń fa fìtínà fún wa ìní ajẹgúrújẹrá, à ń gbowó ẹ̀yìn ẹ̀gúnjẹ. Ẹjá jìnà sí. Àwọn ń bẹ Ọlọ́run tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìfọkàn wa balẹ̀ nílùú wa yìí àtàwọn ìlú mùsùlùmí. Àmín.